Otasansan rédíò and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ẹ jọ̀ọ́ bàbá mi, sí mo lè láǹfààní àti morúkọ yín sà?
Lágbára Ọlọ́run sà, orúkọ tèmi ni Ògúnwùmí Hamidu Adésínà, tí mo jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun.
Báwo Nàìjíríà lánàá, báwo ni lónìí?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba lórí ọdún tuntun tí a rí lórí Democracy Day. Ọlọ́run Ọba yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé.
Àmín.
Èrò tá a gbà lórí ọ̀rọ̀ democracy láti ìpilẹ̀ṣẹ̀ tí a ti gba òmìnira, bẹ́ẹ̀ kò rí ní ìsìn. Nígbà tí àwọn ìjọba ológun tí wọ́n wà lórí ìjọba, tí wọ́n ṣe ìjọba fún odidi àìmọye ọdún, tí a sì jà láti sọ pé à nǹkan ṣe ìtó kó jẹ́ kí àwa taratara kọ́ máa ṣe. Èròǹgbà wa ni wípé nígbà tí aráàlú tí a mara wa, tó yẹ kó fúnra ara wa la yàn, tó jẹ́ pé láàrin wa ló ti kúò, tó wá kúò láàrin wa, tó lọ sójú wa níbi tó wà, èrò wa ni pé láti ìpìlẹ̀ tá à ń pè ní world level déédéé
local.
Local government level déédéé state tẹwádé federal, èrò wa ni pé yóò tètè gbèrú sí i. Ṣùgbọ́n èrò tá a gbà kò rí bẹ́ẹ̀ láyé òde òní, nítorí pé àwọn tí a yàn lálákọ̀ọ́kọ́, ìfẹ́ tara wọn nìkan náà kó sọ́kàn. Àwọn wà ń bẹ́ẹ̀ tóòtọ́, àwa la yàn wọ́n, ṣùgbọ́n nígbà tán bá dọ̀hùn, èyí tí ń jẹ wọ́n ń yà wọ́n tó kù lé lókùn tí wọ́n máa mójútó. Àwa tá a fọwọ́ ara wa yàn wọ́n pé kí wọ́n sojú wa, wọn ò sojú wa mọ́. Kódà kí wọ́n máa wálé ká sọ fún wa pé yà tí ń jí àrè, tán bá ti dọ̀hùn, wọn ò mélèé ń gbọ́ mọ́. So tara wọn lókù tán ṣe gbogbo ohun tí a lérò ní nígbà tá à ń ṣe tí a pé democracy Ńlá fẹ́, kò rí bẹ́ẹ̀ mọ́ pàápàá.
ńlá fẹ́.
Ìlú tá a rò bí yóò gbèrú kò gbèrú. Ẹ̀kọ́ tá a rò bí yóò gòkè àgbà kò gòkè àgbà. Orílẹ̀-èdè gan alára ó tún wá ń lọ sẹ́yìn ni ní gbogbo ọ̀nà. Àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a rò bí tí ọba ti jẹ́ pàrà àwa ara táwa ara wa la bá ń ṣèjọba àmùtí àgbọ́, kò rí bẹ́ẹ̀. Kódà níbi tá a fọkàn sí kò rí bẹ́ẹ̀ pàápàá.
Ẹ ṣe ẹ pẹ̀lú bí nǹkan ṣe rí lóde Nàìjíríà báyìí, ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ on the 29 May òun la mọ̀ sí Democracy Day tẹ́lẹ̀, ṣùgbọ́n last year ó ní ààrẹ Muhammadu Buhari ló kéde ọjọ́ June 12 gẹ́gẹ́ bí ọjọ́ Democracy Day. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ June 12, ó ní tó bí June 12 látàrí ìdìbò Abíọ́lá tá a fi yàn gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà. Gbogbo Nàìjíríà dìbò ní. Báwo ni ọjọ́ yẹn ṣe rí? Mo mọ̀ pé ojú yín rí púpọ̀ nígbà náà. Báwo nígbà náà ṣe rí, ọjọ́ June 12 1993?
June 12 1993, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo mẹ̀kúnnù ló dìde lọ́fọkàn tara pé a Abíọ́lá ó fẹ́ ṣe ààrẹ. Gbogbo wa sì pawọ́pọ̀, àdìjọ dìbò fún un, ó sì wọlé. Ṣùgbọ́n ààrẹ wo ológun ìgbà náà, Ọ̀gbẹ́ni Sani Abacha, ló ní kí àwọn ìjọba elétò ìdìbò wọ́n máa announce ìbò àkókò náà, ló fa June 12 tí gbogbo wa, gbogbo mẹ̀kúnnù wá dìde pé ah, ìbò tí gbogbo wa rí i pé a dì fúnra ara wa tí ò ṣe Nírọ̀wọ́ tọ́lọ nírọ̀wọ́rọsẹ̀, Tí ó sì pé ẹnìkankan jà, tí ó sì pé ẹnìkankan bínú, tí ó sì pé ẹnìkankan sọ wípé rárá, kò rí bẹ́ẹ̀, kò ní ìjọba kan sí wa lè pé àwọn ò ní announce ìbò tá a dì fúnra ara wa ni ó wá fà á tí gbogbo wa fi tú jáde ní ọ̀pọ̀lọpọ̀, tí a sì wọ́de pé èsì ìbò wa a fẹ́ iná fà tó fi wá di tó di nǹkan mú níjọ́ náà lónìí.
nírọwọ́rọsẹ̀. Ẹ ṣeun. Lẹ́yìn June 12 yẹn, lẹ́yìn tí ìbò yẹn wáyé, tí ààrẹ ìgbà náà, ààrẹ ológun ìgbà náà, General Sani Abacha, tó sì wọ́gi lé ètò ìdìbò yẹn, àwọn kan ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn léyìí tó fà á kí wọ́n fi ti MKO mọ́lé nígbà yẹn gan. Ṣùgbọ́n ó ní àwọn ọ̀rọ̀ tó sọ sẹ́yìn, ò lérò pé àwọn ọ̀rọ̀ tó sọ bí ọ̀rọ̀ ìbínú, bí èpè, òun náà ló sì ń jà títí di àsìkò yìí tí nǹkan fi ní bó ṣe rí.
Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Kò í ṣe èpè tó sẹ́ńgbà náà ló mú kí nǹkan ó rí báyìí. Kì í sì ṣe wípé ọ̀rọ̀ ìbínú tó sọ́ngbà náà ló mú nǹkan rí báyìí, tàbí kó jẹ́ pé ìwà tí wọ́n hù sí ni Ọlọ́run gbẹ̀san rẹ̀ láwarawa. Kò rí bẹ́ẹ̀. Tá n bá láti wò ó nípìnlẹ̀, àwọn tí wọ́n wà lórí ìjọba, àwọn ni wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Nígbà tí à ń wí, ọrọ̀ ajé kò rú gọ́gọ́ sí bó ṣe wà lónìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ epo rọ̀bì kò rí báyìí nígbà náà. Ọ̀rọ̀ epo rọ̀bì, a ní refinery tí ń wá tí a fi ń fọ epo, owó epo ọ̀wọ́n tó báyìí. Síbẹ̀síbẹ̀ nígbà náà ó sì jẹ́ pé òun ò tó yọ wálẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, àwọn ìjọba ló jẹ́ pé ìfẹ́ ara wọn nìkan iná ní, tó jẹ́ pé ilé ìfọpo tó yọ máa fọpo fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí tó yóò ti di ẹlẹ́kùnjẹkùn tí wọ́n kọ̀ tí ò tiẹ̀ wá sí kankan pa, tó wá jẹ́ pé láti lè jẹ́ pé àwọn wá ń rí owó tí wọ́n máa rogún fórílẹ̀‐èdè Nàìjíríà, àpò tàwọn náà wá ń ṣe ní ń bọ́ sí, ni ó fi jẹ́ pé kò jẹ́ kí ẹ̀rọ ọ̀pọ̀ oko kò jẹ́ kó sí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, tó wá jẹ́ pé wọ́n wá ń fọpo láti ìlú òkèèrè, àtún wá ń rà á lówó tó ga. Síbẹ̀síbẹ̀ owó tó ga náà bá ti wá ń ké tó, kò tiẹ̀ wá ní ipa kankan tó kó lára àwọn tó ń ṣèjọba lónìí. Òun ló ọ̀pọ̀lọpọ̀ ohun tó fa tó mú lórílẹ̀‐èdè dàbò sí
Ẹ ṣeun bàbá. Ẹ̀yin ọ̀rọ̀ yín, ẹ ní mo ti rí kókó kan dìmú wípé à ní ọrọ̀ ajé tó tó wá ṣèjọba, tó máa tó tún máa ṣẹ́kù lórí Nàìjíríà, ṣùgbọ́n ẹ ní ìmọ̀tara ẹni nìkan ó ní ò jẹ́ kí àwọn olórí wa kan ṣe àmúlò àwọn kan náà. Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ epo, ṣé àtún ní nǹkan míì yàtọ̀ fún epo yìí?
Tá a ní pọ̀ akàwọn tí n tó jó lórí ibẹ̀ tó jẹ́ pé oní ṣàtọ́kùn ìpilẹ̀ṣẹ̀ ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè Nàìjíríà, òun nìyẹn ni. Ṣùgbọ́n n tó tún kún, a ní àwọn irúgbìn, ohun ọ̀gbìn gẹ́gẹ́ bí kòkó, ọ̀pẹ, kọfí, rọ́bà, léyìí tó jẹ́ wípé ní ìgbà àwáṣẹ̀ ọwọ́ làwọn bàbá wa fi ń dáko nígbà náà, tó jẹ́ pé ìwọ̀nba péréte tán lè fọwọ́ jù ni wọ́n fi ní wọ́n dáńgbà yẹn, tó sì jẹ́ pé nígbà náà ìwọ̀nba tí wọ́n ń kó lọ sókè òkun, ó ṣe jẹ́ pé owó ìgbà náà kò níyì tó báyìí, síbẹ̀síbẹ̀ ó gbé ìjọba odidi orílẹ̀-èdè Nàìjíríà lákòókò ìgbà náà. Káwá fi wé tà kò sìn tó yẹ pé a ní katakata tá a lè fi dáko, a ní èyí tó ṣe, a ní ẹ̀rọ kéékèèké tó ṣe é sánko, tó yẹ pé téèyàn bá débi tí kòkó wà ní ìsìn, kòkó ti kọjá tìgbà yẹn. Ìmọ̀ sáyẹ́ǹsì ó ti jẹ́ kí iṣẹ́ ọ̀gbìn kó ga ju bí tìgbà náà ṣe rí, tó jẹ́ pé owó tí ń wọlé Ní orí iṣẹ́ ọ̀gbìn ní ìsìn, ó pọ̀ ju owó epo gan lọ, ṣùgbọ́n ìjọba wọn ò Wọn ò kọbi ara sí bó ṣe yẹ kí ó rí.
Kọbi ara sí.
Òótọ́, ìjọba ń fi owó já, ń fi owó fún àgbẹ̀ ní ọdọọdún. Wọ́n ń bu owó lórí ètò iṣẹ́ ọ̀gbìn ní federal, ní state, ní local. Owó àwọn oníṣòwò ní ń bọ́ sí, ìṣọwọ́ àgbẹ̀ gangan.
Tí wọ́n lo owó yẹn.
Tí wọ́n lo owó yẹn bó ṣe yọ lọ, nítorí pé Àbújá ni ó ti pínwó. Nígbà tó bá dé, yóò dé sí state capital level. Tó bá ti dé state capital level, ibẹ̀ yẹn ni ó ti rí, ni ó ti pín. Àwọn gangan sì mọ̀, torí nídùú ta tán ṣèwádìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ fertilizer, pé bó o ní ṣe ń dánwò àwọn àgbẹ̀ sí, àwọn gangan rí ààyè yẹn ibi títí ń rá, ibi tí ń rá sí. Ṣùgbọ́n nítorí látàrí wípé àwọn náà, àwa ara wa náà la wà ń bẹ̀, ìfẹ́ tara wa náà la fẹ́ kó máa jọba, ìní ó fà á tó yẹ pé wọn ò fi ṣe ètò yẹn bó ṣe yẹ kán ṣe. Torí nígbà tí wọ́n ń ṣètò, wọ́n ń ṣe ètò bó ṣe yẹ tó kí ètò kan láti lè jẹ́ kí owó kan kó dé grassroots láti state. Wọ́n mọ bí àwọn ṣe lọ gbogbo oríko oríko tán, kó ẹgbẹ́ ẹgbẹ́ jọ, tán sì mú òkọ ẹnìkọ̀ọ̀kan látàbà yẹn, tán sì débẹ̀. Owó yẹn sì ń débẹ̀, 5,000 ó ń débẹ̀ ní oṣooṣù, tẹ́nìkan wọ́n sì ń rí gbà. Kí ló dédé tí wọn ò ṣe owó Ètò ẹ̀yáwó ọ̀gbìn kí ò ṣe bá nǹkan máa dọ́dọ̀ wọn.
ètò ẹ̀yáwó?
5,000 tí wọ́n kàn máa fi jẹun, tó yẹ kí tó bá ti dé, wọ́n fi jẹun. Wọ́n wá sọ fún wọn pé kí wọ́n máa fi dá kí wọ́n ní cooperative lórí 5,000. Kí náà fẹ́ẹ́ fi 5,000 rà? Kí náà fẹ́ẹ́ fi ṣe? Owó ètò ẹ̀yáwó àgbẹ̀ tó yóò dé abúlé kọ̀ọ̀kan kò débẹ̀, state capital ní ti ń ra.
Ẹ ṣeun, ẹ kú àtótó bàbá. Ẹ bí nǹkan ṣe rí, wọ́n máa kankan kí wọ́n yarí pé nǹkan báyìí àbí ká pín kó ká lọ máa lọ, ká Haúsá máa lọ, kí Ìgbò máa lọ, kí Yorùbá náà máa lọ. Ṣé ẹ̀yà náà, ojú wo lẹ fi wo eléyìí? Ṣé ẹ fara mọ́ kó kálukọ́ mọ́ kókó jábélé, kálukọ́ mọ́ ṣe tiẹ̀, àbí kí lè ròyìn?
Èyí tí kàn ní orílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá sọ pé àgbájọ ọwọ́ ni la fi ń sọ̀yà. Ìfẹ́ ni ò sí lórílẹ̀-èdè Nàìjíríà àti ìbẹ̀rù Ọlọ́run Ọba. Tí a bá wo ọrọ̀ ajé tó wà lórílẹ̀-èdè Nàìjíríà àti bá a ṣe wà papọ̀, nǹkan wà, ó tó á pín, ó tó á jẹ, ó tó á mu, ó tó á ná, ó tó á lò, kódà ó tún tó á wẹ̀. Ṣùgbọ́n àìsíbẹ̀rù Ọlọ́run Ọba, ṣùgbọ́n àìsíbẹ̀rù Ọlọ́run Ọba ó jẹ́ kí ìfẹ́ tèmi nìkan ó jẹ́ gbógun lórí ìgbà àwọn tá a ti ṣáájú. Nígbà tá a bá pé ìjọba lókè ó ń pín ọrọ̀ ajé fún sẹ́nítọ̀, ó ń pín ọrọ̀ ajé fún ọlọ́rẹ́bù, ó ń pín ọrọ̀ ajé fún àwọn alága local government, kò sábòjútó láti ọ̀dọ̀ ọ̀gá lókè, láti ọ̀dọ̀ rẹ lókè ti pín owó yẹn sàlẹ̀. Ǹjẹ́ owó yẹn dé ọ̀dọ̀ àwọn táwọn kò sámójútó lórí ẹ̀? Bí àwọn táwọn àṣàlẹ̀ gẹ́gẹ́ táwọn tún wá lọ sọ ní òkè, tán lọ sọ ní Senate House, tán lọ sọ ní House of Rep, tó dà débi pé wọ́n dé ọ̀dọ̀ ààrẹ gangan.